Yín mọ̀ wípé wọn ò ní ṣèlérí kí n mọ̀ mọ̀ọ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Àwọn ọmọ tí mo ní kí wọ́n gbé kòkò dání ń bẹ̀ nǹkan.
Lánìí.
Ha! Kí ló lówó yìí? Ta ni ránṣẹ́? Ṣé mo bẹ̀ ọ́ ṣẹ́ ni? Sórí pé lórí burúkú ọmọ ló fẹ́ yà, sórí pé ayé rẹ ti bàjẹ́. Ẹ̀yin, kí ló dé tó wọ́ náà kó o fi sọ fún mi? Ṣé mi mo ní ọ̀pá? Tó bá gbète pèrò wípé òun fẹ́ gbẹ̀mí mi, ṣé bí wọ́n bá sọ fún mi, ó yẹ kí n lọ pa síwájú ilé àwọn bàbá rẹ̀ ni. Ó ní kọ́kọ́ ló yẹ kí n pa, ó yẹ kí n pa, kí n pa tìrantìran, kí n pa tẹbítẹbí ni. Ní báyìí, bí kábíyèsí bá wá gbọ́, wọn ò ní mo pààyàn. Ẹ̀rí dà? Ṣe bóun fúnra ara rẹ̀ ò bá fẹnu ara rẹ̀ jẹ́wọ́? Ó fẹ́ kó bá mi lọ́mú àlè tó yà, ó fẹ́ kó bá mi, àbí? Ẹ mú wọlé, ẹ gbé ọmọ lọ́ta lé lọ́wọ́, ẹ bọ́ sí hò, ẹ bọ́ ọmọ lọ́ta lé. Ó yá, ẹ̀yin kan gbélé yìí.